Ẹ kú dédé ìwòyí níbikíbi tí ẹ bá ti ń wò mí. Bẹ́ẹ̀ ni, bó ṣe àárọ̀ ni, ẹ kú òwúrọ̀; bó ṣe ọ̀sán, ẹ kú ọ̀sán o; bó ṣe ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta; bó ṣe alẹ́, ẹ kú àṣálẹ́ òní o. Bẹ́ẹ̀ ni, èmi fídíò fọ́nrán àkọ́kọ́. Yeah, this will be my first video. Yes, my first video, and I want you to help me to share and subscribe. Yes, this video, I got motivated by this video. Mo lérò wípé a nílò irú àwọn ohun báyìí láti máa fi dára wa lẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe Yorùbá, nítorí pé ní ìwòjú tara mi, mo lérò pé àṣà àti ìṣe Yorùbá ó ti fẹ́ máa lọ sí ìparun tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kódà àwọn aláwọ̀ funfun ti ń wá, wọ́n ti ń fẹ́ wá kọ́ àṣà àti èdè Yorùbá. Èmi kàn ń wò ní ìwò bí ọdún bíi mélòó kan sísìn, bóyá la ṣe lè rí ọmọ Yorùbá tí yóò máa sọ Yorùbá, tí Yorùbá yóò dá ṣáká lẹ́nu rẹ̀. Ah, mi ò rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, màá máa sọ èdè Gẹ̀ẹ́sì, màá tún máa sọ èdè tiwa Yorùbá, màá ṣáà máa ṣe gbogbo ẹ̀ papọ̀ àmúlùmálà, ṣùgbọ́n èdè Yorùbá gangan ni a fẹ́ gbé yẹ̀wò. Orúkọ mi ni Táyélolú Èjìré ará Ìṣokùn Ẹ̀dùgbàlájà tí ń ṣeré oríkì ọ̀kànbá bí méjì ló wọlé tán mi wá bú mi kí n bọ́ relé kì mí kí padà lẹ́yìn rẹ̀ àfijú ọmọ tí ń kórè bàbá tó jí fùlùkì ẹgbẹ́ ọgbà ìgbọ̀rọ̀ kalẹ̀ ìgbọ̀rọ̀ kako. Bẹ́ẹ̀ ni, àwa náà ni àbí báyìí náà lọ, àwa rèé. Ẹ ṣé gan ni. Nǹkan tí ìtàn tí a máa sọ, ìtàn apanilẹ́rìn, màá pè ní apanilẹ́rìn torí ìtàn yẹn ó funny gan, tí a máa sọ̀rọ̀ lórí òní ìdá ní pera rẹ̀ ní ẹrú. Ìdá ní pera rẹ̀ ní ẹrú, òun nìtàn tí a máa sọ. Ìtàn yìí dá lórí ọmọkùnrin olówó kan àti ẹrú rẹ̀. Nígbà tí ó sọ fún ẹrú rẹ̀ pé kí ó tẹ̀lé lọ sí òde àríyá oríkádún ọ̀rẹ́ òun, nítorí kò sí ìyàwó, kò dẹ̀ sí ọmọ rẹ̀ nílé. Bàbá yìí ò fẹ́ dá lọ, ó nílò láti mú ẹnìkan lọ́wọ́. Bó ṣe wá sọ fún ẹrú rẹ̀ pé kán jọ lọ, ẹrú yìí wá bi bàbá pé, "Àbábá, ṣé tá bá ti débẹ̀, ṣé wọ́n ní máa pè mí ní ẹrú yín? Ṣé wọ́n ní máa fi mí ṣe yẹ̀yẹ́?" Báyìí dá lóhùn wípé kò sí ẹ̀dá alààyè kankan tí ó mọ̀ bóyá èmi ni mo bí ọ àbí kì í ṣe èmi ni mo bí ọ. Pé kó má worry. Ó fún ní aṣọ, sorry, ó fún ní aṣọ, ó fún ní bàtà tí ó yẹ olówó, ó fún ní gbogbo ẹ̀. Ó wá ní kó tẹ̀lé òun kan jọ lọ. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n sọ fún bàbá, sọ fún wọn, "Ọmọ mi rèé, ọmọ mi rèé." Wọ́n kí ohun tí wọ́n fún bàbá náà ni wọ́n fún. Ìgbà tó tó ṣẹ́jú kan, wọn ò rọ́mọ mọ́. Àá, ibo lọmọ bàbá wá sáré gbà lọ? Ẹlòmíràn ti lọ bá àwọn ọmọ olówó yòókù ṣeré ní gbàgede ni. Nígbà tó yẹ, obìnrin kan wá fẹnu kò bàbá létí pé, "Bàbá, ọmọ yín tẹ́ ẹ mú wá ń bẹ lágbàlá o, níbi tí ó ti ń fọwọ́ ń jẹ oúnjẹ àjẹkù." Bàbá yìí wá yàlẹ̀, wá sọ fún obìnrin kan, "Ọmọ mi kọ́ o, ẹrú mi ni, mo kọ̀ wọṣọ fún ni." Wípé òun ò fẹ́ dá nìkan wá, òun mọ̀ pé àwọn ọ̀rẹ́ òun tó kù máa mú àrẹ̀mọ wọn wá, òun wá ní kó tẹ̀lé òun wá. Ìyá náà ní okay o. Bí wọ́n ṣe mú Àjàní dé nìyẹn. Àjàní ní, "Àbábá, ṣe bẹ́ẹ̀ ti sọ wípé ẹ ní tú mi láṣìírí?" Bàbá wá dá lóhùn pé ìdá ní ń pera rẹ̀ lẹ́rú, èmi kọ́ ló sọ bẹ́ẹ̀, ìwà rẹ̀ ló fi ọ́ hàn. Níbi tí ọ̀rọ̀ náà ti jáde náà nìyẹn pé ìdá ní ń pera rẹ̀ lẹ́rú, ọmọ á máa pera rẹ̀ lọ́mọ. Wá ní ìtàn yìí kọ́ wa. Ìtàn yìí kọ́ wa wípé kò sí bí a ṣe lè fi ìwà wa pamọ́ tó. Bẹ́ẹ̀ ni, èéfín nìwà. Kò sí bí a ṣe lè fi ìwà wa pamọ́ tó. Àwa fúnra wa la máa sọ ohun tí a jẹ́ fún àwọn èèyàn. Bí ohun tí wọ́n rí wa pé à ń ṣe, bá a ṣe ń ṣe, ìṣesí wa ló máa sọ irú èèyàn tá jẹ́, ló máa sọ irú ilé tá ti jáde, ló máa sọ irú òbí tí a jẹ́, ló máa sọ irú ọmọ tí a jẹ́, ló máa sọ irú aṣáájú tí a jẹ́, ló dẹ̀ máa sọ irú ọmọlẹ́yìn rere tí a jẹ́. Bẹ́ẹ̀ ni, ní gbogbo ohun tí a bá ti ń ṣe, ẹ jẹ́ ká máa rántí pé ìdá ní ń pera rẹ̀ lẹ́rú. Ẹ jẹ́ ká máa rìnrìn èèyàn tí èèyàn ọlá, ká máa wò pé, "Ah, ẹni ọlá ni mí, wọ́n gbọ́dọ̀ bá mi nípò ọlá." Ká má máa rò pé, "Ah, kò sí nǹkan téèyàn kan lè ṣe, mo lè ṣe bó ṣe wù mí." Yeah, bẹ́ẹ̀ ni, the moral lesson is that the way we call ourselves is the way. Mo lérò wípé ẹ ti rí ohun méjì àbí mẹ́ta kọ́ nínú òwe tí a ṣe ṣàtúpalẹ̀ rẹ̀ tán. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click lórí subscribe, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi share. Ẹ jọ̀ọ́, mo ṣe bẹ̀rẹ̀ ní o. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń comment ló máa fún mi ní ìwúrí láti ṣe sí. Ẹ má bínú, alẹ́ ni mo ṣe fídíò yìí, ó kọ̀ wù mí pé kí n kàn ṣe fídíò yìí ni. Ẹ ṣé.